TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.
Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti láǹfààní láti máa wo ìkànnì ayélujára Fúnmi Adénúgà Productions, Fab TV, wípé ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ o. Ìròyìn ìdákọ̀mú òun náà la tún kó dé lónìí níbi tá a ti máa ń mú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà wá sójú amóhùnmáwòrán yín. Fúnmi Adénúgà ń lókọ mi. Tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ ń wò wá fún ìgbà àkọ́kọ́ ni, ẹ subscribe lórí YouTube channel yìí, Fúnmi Adénúgà Production, Fab TV. Ẹ pín kárí ilé, ẹ pín kárí oko, ẹ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Òun rí láàfin mọ bí nǹkan ti ń lọ sí àti bí tí nǹkan tó gbé dúró ní orílẹ̀-èdè yìí. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́, ìròyìn ìdákọ̀mù. Ẹ̀ń tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Alhaji Lai Muhammed, bàbá mà ti wá sọ̀rọ̀ jáde wípé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ní ààrẹ orílẹ̀‐èdè yìí, Ààrẹ Muhammadu Buhari, bàbá ń fọwọ́ ìbàjẹ́ bu àwọn oníṣẹ́ ibi, pàápàá jù àwọn oníwà ìbàjẹ́ jẹgúdújẹrá tí wọ́n ń kówó orílẹ̀‐èdè Nàìjíríà jẹ lọ́nà tí ò bófin mu. Alhaji Lai Muhammed ní àhá, ó ní irọ́ ni o. Ó ní bẹ́ẹ̀ bá wò dáadáa, Ààrẹ Muhammadu Buhari o kò sí nídìí ìwà bàjẹ́ o, kò sì sí níbi kí nǹkan bàjẹ́. Bí nǹkan ṣe da ní bàbá òun ló ń ṣe ni wọ́n sì ń gbèrò rẹ̀ lójoojúmọ́ o. Ó ní gbogbo àwọn èèyàn tí wọ́n wá ń gbèrò yìí káàkiri pé Ààrẹ Muhammadu Buhari àti ìṣèjọba rẹ̀ alájẹbánu ni wọ́n, àti wípé gbogbo àwọn alájẹbánu pátá ní Ààrẹ Muhammadu Buhari lètò ìṣèjọba rẹ̀ ló ń daṣọ bò. Ó lẹ̀ má sọ bẹ́ẹ̀ mọ́, òun ojú yóò tó ní o. Alhaji Lai Muhammed ló sọ bẹ́ẹ̀ fún àwọn akọ̀ròyìn pé ẹ gbé sórí afẹ́fẹ́, jẹ́ kí wọ́n mọ̀ pé ètò ìṣèjọba ààrẹ Buhari kò fọwọ́ ìbàjẹ́, kò fi mú nǹkan tí ò da. Ó lẹ́nikẹ́ni tó bá ti ṣe nǹkan tí ò da yóò jẹ iṣu yan rẹ̀, yóò fi jẹpo ní. Ọ̀rọ̀ ti jáde báyìí, àṣẹ ti gbé ẹrùpílẹ̀nì, ó ti fò tẹ́lẹ̀ gẹ̀ wípé bí ó bá lọ àjọ ń lọ ní. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ̀rọ̀ jáde o wípé iléeṣẹ́ ìta epo orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ti ìjọba, eyín NNPC, wípé iye tí wọ́n ń ta epo ọ̀hún lówó gọbọi, kí wọ́n gbé owó ọ̀hún wálẹ̀ nítorí wàrà ṣeṣà, nítorí pé ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ nísà kéèké, ọba méjì wọn sì lè sí nínú ààfin kan náà o. Ní báyìí, ìjọba àpapọ̀ ti wá paláṣẹ fún iléeṣẹ́ ìta epo ti ìjọba NNPC wípé owó tí wọ́n ń ta epo ọ̀hún, eyín bẹntiró tí wọ́n ń tà fáwọn ọmọ orílẹ̀-èdè yìí, ó ti pọ̀ ju, ìnira ló mú bá wọn. Ó ní kí wọ́n rí dájú pé ní pápápá kí wọ́n dá owó ọ̀hún padà wálẹ̀ léye tí wọ́n tà tẹ́lẹ̀. Ọ̀rọ̀ yìí wà nínú àtẹ̀jáde kan látọwọ́ alákòóso fún ọ̀rọ̀ epo bẹtiróòlù àti ohun àlùmọ́nì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olóyè Timipre Sylva, eléyìí tó gbé jáde fáwọn akọ̀ròyìn nílùú Àbújá lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ó ní ìjọba àpapọ̀ ò lè fọwọ́ lẹ́ràn nítorí pé bàbá mọ́ ò ní lajú sílẹ̀ kíyà máa jọmọ rẹ̀ o. Ó ní ìjọba àpapọ̀, bàbá orílẹ̀-èdè Nàìjíríà, wọn sì ní lajúlẹ̀ kíyà máa jà ọmọ orílẹ̀-èdè yìí pẹ̀lú bí wọ́n ṣe ń rágbó tí wọ́n kó ìnira látàrí epo bẹtiró eléyìí tí ò sí, tó sì jẹ́ pé ìwọ̀nba tó wà, owó gọbọi ni wọ́n ta o. Ó ní ní báyìí, NNPC, etí yín mélòó? Wọ́n ní méjì. Kílẹ̀ fi ń gbọ́? Wọ́n ní ọ̀rọ̀ ni wọ́n lè dá owó ọ̀hún padà, kódà bẹ́ẹ̀ bá lè tà ní ₦30 ẹ̀ tà. Gbajúgbajà oníṣòwò arábìnrin ní ọmọ ìpínlẹ̀ Ògùn tó jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn tí wọ́n díje du ipò sílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ní orílẹ̀-èdè wa Nàìjíríà nínú ètò ìbò ọdún 2023 ní abẹ́ ẹkùn ìdìbò Ifọ̀ Ewékòró, eyín arábìnrin Honourable Florence Fúnlọ́lá Akínrìndé. Arábìnrin mà ti sọ̀rọ̀ jáde lásìkò tó ṣe àbẹ̀wò sí abúlé kan tí wọ́n ń pè ní Akínbọ̀. Lásìkò yìí ló fi ẹsẹ̀ kan ló fi ya ààfin ọba ọ̀hún wípé a kì í kọjá níwájú ilé ọba kámákì ọba. Arábìnrin Fúnlọ́lá Florence níbẹ̀ ló ti ń bá gbogbo àwọn opó tó ti ń bá wọn sọ̀rọ̀, tó sì ń gbà wọ́n lámọ̀ràn wípé ní báyìí àsìkò ti tó o láti lè jẹ́ kí àwọn obìnrin náà, kí àwọn náà kí wọ́n ní àyè nínú ètò ìṣèjọba. Bẹ́ẹ̀ sì rèé, kí wọ́n rí dájú pé wọ́n gba káàdì ìdìbò alálòpẹ́. Lákòótán, arábìnrin Fúnlọ́lá Akínrìndé ó wá gba gbogbo àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn wípé jàgídíjàgan o kó lè tún nǹkan ṣe, ó máa ń ba nǹkan jẹ́ ni o. Ó wá ní àwọn ń lo àǹfààní yìí láti ké sí ìjọba orílẹ̀-èdè yìí láti wá wọ̀rọ̀ kọ̀fí ṣàdá lórí ètò ààbò eléyìí tó mẹ́hẹ̀. Arábìnrin ọ̀hún kò ṣàbẹ́nu àtẹ́lù ìwà ìjínigbé eléyìí tí àwọn agbébọn nìkan tí wọ́n jí àwọn awakọ̀ ọkọ̀ ojú irin tírèènì èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó nínú ọ̀sẹ̀ tá a wà yìí tó ṣẹlẹ̀, wípé kíní ọ̀hún jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́, tó sì jẹ́ ohun tó burú jáì o. Ó ní ní báyìí o, ààrẹ orílẹ̀-èdè Muhammadu Buhari, kí bàbá òun kó dákun dábọ̀ kí wọ́n tètè gbé ìgbésẹ̀ akin o láti lè rí dájú pé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ dáadáa sí i.
Alhaji Musiliu Akínsànyà tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ ló ti gbé ìgbésẹ̀ akin báyìí o láti lè mú ẹni tó jẹ́ gbajúgbajà eléyìí tó jẹ́ ipò pẹ̀lú àwọn alátìlẹyìn eré orí ìtàgé èyí tó ṣẹ̀ kúrò nínú ọgbà àtúnṣe láìpẹ́ yìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti wà ń bẹ̀, wípé wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó jí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tá a mọ̀ sí iPhone nínú ọjà gbajúgbajà èyí tó wà ní ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó lọ́hùn-ún, eyín Computer Village. Ẹ ti mẹ́ni tí mò ń sọ, Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́. Ní báyìí, MC Olúọmọ ti sọ wípé ìdúró sí ìbẹ̀rẹ̀ sí o, ìṣubú ẹ̀dá kọ́ lópin ìrìn àjò òun o. Ó ní Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ kó máa bọ̀, kó wá bẹ̀rẹ̀ sí ní máa bá wọn ṣiṣẹ́ o. Òun ó fi ṣe olórí ọ̀kan nínú àwọn gáràjì àwọn tí wọ́n ń wa kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta tá a mọ̀ sí tricycle, eyín òun kẹ̀kẹ́ napep báyìí, kóun náà kó jẹ́ ọ̀gá ń bẹ̀, yóò lè rí tọ́rọ́kọ́bọ̀ máa pawọ́ àpò rẹ̀, kó má bàdí pé ọwọ́ tó bá tún dilẹ̀ ń lè ṣù ń bẹ̀ ń ṣẹ̀. Ṣe é rántí orin tí wọ́n kàn ń gbà náà yìí pé iPhone 1 lẹ́gbẹ̀gbẹ́, iPhone 2 lẹ́gbẹ̀gbẹ́, tó fi dá iPhone 7 lẹ́gbẹ̀gbẹ́? Ní báyìí ó, Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ ó ti fi ìdùnnú àtayọ̀ hàn sí MC Olúọmọ wípé inú òun dùn o láti lè jẹ́ pé MC Olúọmọ kó fún òun ní iṣẹ́ o. Ó nínú òun dùn, ó ní ní báyìí o, òun náà tuntun padà sínú ayé láti máa tẹ̀síwájú nìyẹn. Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá pátápátá, Ìbà Gani Adams mà ti sọ̀rọ̀ jáde látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lówùúrọ̀ kùtùkùtù àná tí ṣọjọ́ Ajé ní ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n sọ yìí pé méjì nínú àwọn ọmọ ọ̀dọ́ tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá tá a mọ̀ sí Yorùbá Nation tí wọ́n ṣe ìwọ́de ní Ọjọ́ta ní ìpínlẹ̀ Èkó lánàá ni wọ́n sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wọ́n yìnbọn fún méjì nínú wọn. Ní báyìí o, Ọ̀túnba Gani Adams ti wá sọ̀rọ̀ o. Ó ní òun ti ń gbọ́ lẹ́yìn o wípé àwọn ọmọ OPC tó jẹ́ àwọn ọmọlẹ́yìn òun wọ́n pẹ̀lú àwọn ọ̀dọ́ òun tí wọ́n ṣe ìwọ́de. Ó ní rọ́bà ntàbàntà ló ń bẹ nínú ìròyìn ọ̀hún, nítorí pé ìròyìn ẹlẹ́jẹ̀ eléyìí tí ò ní nǹkan kan nú, òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ ní o. Ìbà Gani Adams tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ó ní kò sí ọ̀kan nínú àwọn ẹmọ ẹgbẹ́ OPC tó wà nínú ìwọ́de eléyìí tí wọ́n ṣe ní Ọjọ́ta nílùú Èkó lánàá tí í ṣe ọjọ́ Ajé o. Ó ní kò sí ọmọ ẹgbẹ́ OPC kankan bẹ̀ o, kí wọ́n má parọ́ mọ́ àwọn ẹgbẹ́ òun o. Ó ní àwọn tí wọ́n ṣe ọ̀tọ̀ ni wọ́n o. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, òun ló sọ̀rọ̀ jáde lásìkò tí àwọn akọ̀ròyìn tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ o. Bákan náà ló sì bẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ náà bí àwọn ọlọ́pàá bí wọ́n ti yìnbọn fún àwọn méjì nínú àwọn ọ̀dọ́ tí wọ́n ṣe ìwọ́de náà. Ó ló jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ tó sì burú jáì, tó jẹ́ pé orú nǹkan báyìí kò yẹ kó máa wáyé mọ́. Ìròyìn dákọ̀mu kò ní jù báyìí lọ fún ti tòní títí dojúmọ́ ọ̀la tẹ́tù máa láǹfààní láti máa gbọ́ ọ̀tun ìròyìn míì bẹ́ẹ̀ tí ń wò wá lórí ìkànnì ayélujára Fúnmi Adénúgà Production Fab TV yìí. Ẹ bá wa share, ẹ like, ẹ sì comment sí i, kẹ́ ẹ rí dájú pé ẹ share rẹ̀ kárí ilé kárí oko àtàwọn tí wọ́n bẹ́ńlẹ̀ yìí lẹ́yìn odi, kí wọ́n lè jàǹfààní àwọn ìròyìn àti ètò ọ̀tun eléyìí tó ń lọ lórí ìkànnì ayélujára yìí. Títí dìgbà míì, ire àtayọ̀ ní tiwa o.
Fab TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.